A kí àwọn tí wọ́n sọ wá di ń tá a dà.
Hayyakumullahu.
Àwọn àfáà wa, bí nǹkan bá sọnù, ó lójú bí èèyàn wá sí. Bọ́rọ̀ kí ó bá sọnù, Ìlọrin lẹ́wà lọ. Bọ́bá lọ́hùn wá lọ lúmí, òun wé sí táìmù ara rẹ ní. Mo sọ̀rọ̀ gánjọ́ ní ìtọ́jà bí sọkúsọ lọ́dọ̀ àwọn kan. Ẹnìkan ló yẹ kó wọn tún sọ, mo ní sọ́nà yí padà. Ayé ká yí padà láwà. Bẹ́ẹ̀ bá ń wá kéwì Ìlọrin ní ọ̀wá wa, bọ́n bá ń wá tìyín ọ̀dọ̀ wa lọ́wọ́ wa wá. Àwa làwa lè yùn. Àwa làwa lè yùn. Èyí ò sì páwọn ọba tí a wọ ná, àjọ wà àlùjánnà ni. Àjọjọ wọ àlùjánnà ni. Ọlọ́run rí ìlú kọ̀ọ̀kan kó tó fún un ní sáráfù tiẹ̀. Sáráfù ti lọ́rin. Ìnípẹ́yìn lẹ́ẹ̀mọ̀ kọ́ wa ń kéwú. Ẹ̀yin lẹ́ẹ̀sì máa fọ̀nà mà wá. Bẹ́ẹ̀ bá wá lóhùn ọ̀gbà yọ dààmú.
ومن دخل إلوري بغير علم.
Àṣírí tẹ́lómi ò fi ṣayé rẹ̀, ọwọ́ yá dírẹ́sà lọ́wọ́ àlọ́rin. Yá dírẹ́sà ń bẹ lọ́wọ́ márúwá. Lọ́wọ́ ẹni tí ń gun kẹ̀kẹ́ náà bẹ́ẹ̀. Dédé tó nídìí, máwùlẹ̀ dọ́dọ̀ àtàní. Márúwá ti ń gbé ọkì náà ń tó nídìí ń bẹ lọ́wọ́ ẹ̀. Bọ́lá ti sọ̀rọ̀ yìí ni Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀.
ومن دخل إلوري بغير علم.
Akí gbogbo olú Ìlọrin. Ilẹ̀ rúfin máa bà mí tí wọ́n ní wọ́n ṣe wọ́n sí Ìlọrin. Ẹ wo tún wá ní ká tó kiri wàrà lọ gà á.
سيخرج ليلة قبل الصباح.
A kí àwọn àgbàlagbà Ọlọ́run nínú ìlú tá a wà yìí.
هم القوم لا قوم إلا هم.
Bàbá wa Sheikh Adam Abdullahi Al-Ilori.
رحمه الله رحمة واسعة.
Ibi transformer tí a wà nù. Ibi transformer wa wà nù. Orí iná táwa ti mú náà nù. A sì mú lẹ́búlẹ́bú fèsì. Real face la mú. Amúrẹ́dì tó dúró dáa. Bàbá Sheikh Adam Abdullahi Al-Ilori. Ọlọ́run kó bá wa kẹ́ wọn.
Àmín.
Bàbá Kamalu Dini Al-Adabi.
Rahimahullah.
Ọlọ́run bá ṣàlékún kẹ́ wọn.
Àmín.
Bàbá wa Yusuf Abu Haji. Ọlọ́run ààyè wọn, Ọlọ́run má jẹ́ ó dàrú.
Àmín.
Ọlá àlùbáríkà Nabi Muhammad.
Àmín.
Gbogbo àwọn àfáà tí wọ́n fi wá mọ̀nà tó ṣe páwọn ni wọ́n fi tẹ̀sùbá lé alọ́, ọ̀tọ̀ ń kéwú, ọ̀tọ̀ ní Richard. Ẹni tẹ́ ẹni tó kéwú tí lárúbáwá rẹ̀ pọ̀ tí ọ̀la ṣe yọrí hùn, ọ̀lẹ́ni tí ó fi mọ̀nà ni, ọ̀lẹ́ni tí ó júwe ọ̀nà fún ni, ìní fífi lárúbáwá dọ́lọ́kadà dúró. Ọ̀lẹ́ni tí ó fi mọ̀nà ni. Gbogbo ẹ̀yin tẹ́ fi àmọ̀nà nílùú Ìlọrin, ẹ̀yin náà ò ní ṣìnà o.
Amina.
Àárò la wá gbé, gbèsè la wá san lọ́dọ̀ Sheikh wa Àtàní. Àwa san gbèsè lọ́dọ̀ yín ni, torí ń jó ogun lé ẹdúró tì á.
وللخير أهل.
Fi kéwúlẹ̀ díẹ̀ náà, ẹnjìnìá yìí ní kẹ́ ẹ bá ń bẹ̀. Torí tí n bá ti kú òun bí Èkó ni mò ń lọ. Ó sì dijọ́ Sunday ká tó darí wọlé. Gbèsè tá a jẹ́ yín là ń san díẹ̀díẹ̀.
Kai.
A dẹ̀ lè rí san tán. Bàbá wa Àtàní, ẹ ṣé, ẹ kú àdótì, ẹ fọkàn balẹ̀. Ọlọ́run náà ìṣèkà yóò dáa lójú tàṣí gáàsì kó tún á dáa lójú ní àní gbà. Àní gbà, à ń sọ ń tá a fẹ́ fọlọ́run kó má fọwọ́ kàn yín. Kó fi ilẹ̀ kó jẹ́ ẹ máa tọ́jú wa lọ báwọn. Ọlọ́run kó má fi nǹkan kan ṣe yín, kó má fi sẹ̀mí yín, kó má fi sàlàáfíà yín. Ẹ àgbọ̀dọ̀ sunkún nísìnyí. Ẹ̀mí yóò gùn.
Àmín.
Ìtí ọba sọnù téèyàn ọmọ wá kí gbogbo àwa tá à ń fẹ́ bàbá wa Àtàní. Ọlọ́run ti create space fún anu. Bàbá ti kírun tán, ẹ máa rọ̀jò làkàdí àkùn fún. Ah, transformer kejì báyìí lè lọ ìyá ọ̀jẹ̀. Ah, àwọn kan wo tẹ́ máa là. Kéèyàn tiẹ̀ ní nǹkan ṣe káta ni ó jókòó mẹ́ kódà kọ́ mọ́ sọ̀rọ̀. Gbogbo àwọn tí wọ́n bá ń gbé kùrùbánù lóru nítorí jẹ́ wà ní, hey, wọ́n mọ̀ lọ́mọkùnrin Ìlọrin o. Wọ́n mọ̀ lọ́mọ Àtàní. Yóò tún wá lọ gbé kinní rẹ̀ nú fídíò nú fóònù rẹ̀ pé ẹ̀ wo ni. Níjọ́ òkú bàbá rẹ̀ rí bó ṣe jókòó ni. Ọmọ jókòó bí ẹlẹ́ mà ní. Yóò ti mọ̀ pé ẹ fẹ́ fi nǹkan sí, ẹ má fi nǹkan sí o. Minister of Defence lẹ jẹ́ fún wa. Ọlọ́run má fi nǹkan kan ṣe.
Àmín.
Ọlọ́run má fi nǹkan kan ṣe yín.
Àmín.
Ọlọ́run má fi kú rántí yín.
Àmín.
Alibarika Anabi Muhammad.
Sallallahu alayhi.
Ọlọ́ àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Mo kí bàbá wa ní Pàkátà.
Walil khayri ahlu.
Bàbá wa Kàlíbà, ẹ kú oríire.
La yazalu bi khairihim.
Bẹ́ẹ̀ ti mọ bí èèyàn ṣe rí ìní bí product rẹ̀ bá ṣe rí. Kayfa ma yakunu murabbi yakunu murabba. Àwọ̀ omi làwọ̀ gbá. Bẹ́ẹ̀ ti rí gẹ́lẹ́ àti rí fọ́tò rẹ̀ lára àta ni. Ìtí ọ̀wá ṣe tí wọ́n fi lẹ́yìn nìkan lókùtà ń dúró dè. Láàyè yìí, Ọlọ́run má jẹ́ ó ṣẹlẹ̀. Ọlọ́run má jẹ́ ó ṣẹlẹ̀.
Àmín.
Ọlá nàbì lọ́dọ̀ Ọlọ́run.
Àmín.
Mo fi bàbá wa ní akata, mo fi gbà yín wájú Ọlọ́run. Ọlọ́run sì sọ ọ́ lẹ̀.
Àmín.
Ọlá Muhammadu Karim.
Àmín.
Mo kí bàbá wa lókèkèrè, àbá wa arúgbó oníwúrìdí, gbogbo yín pátá, Sheikh wa Professor, Allahu Akbar. Ẹ mọ̀túnmọ̀ professor ni ẹni ó gòkè tí ọ̀fẹ́ sọ, kò fẹ́ sọ. Professor, orí fídíì yìí la wà, ẹsẹ̀ á máa bá lọ.
Walil khayri ahlu.
Mo fi ọ̀rẹ́ mi Sheikh Aminullah Abdulkareem tí wọ́n gba professor wọn ní Èkìtì State nínú oṣù tá a wà nínú ọ̀sẹ̀ yìí, mo fi wọ́n kí yín, mo fi wọ́n pamọ́ sí yín la. Mo wá fi ọ̀rẹ́ yín Sheikh Suleiman, mo fi kí yín, nǹkan kan ò ní ṣe yín.
Àmín.
Àlọ́ sẹ́mi kó àmọ́ kọ̀ọ̀rọ̀ yín ni Mufti Diyar fi Madinati Ìlọrin. Allahu Akbar. Àjọpàdé mẹ́rin, àjọpàdé jẹrin ni, a fẹ́ wo bẹ̀tẹ̀ ni. Ibẹ̀ la ti ń bọ̀ tí bàbá àtàní ti pè mí, mo ní tọ̀ from Ìlọrin to Ìlọrin náà ni.
Walil khayri ahlu.
Ọlọ́run àbíọ́ gbogbo àwọn sáráfù ìlú Ìlọrin, Ọlọ́run má pa yín mọ́ o.
Àmín.
Ọmọ akéwọn náà máa ṣàdúrà fáfá rẹ o. Bàbá Mufti Ìlọrin, Mufti Diyar, Ọlọ́run má fọjọ́ kú wọ́n tó sí o. Ah, la ilaha illallah Muhammadu Rasulullah. Tọ́ ọ bá dé kó, tọ́ ọ bá dé mọ́lì mufti, ọmọ pọ́lọ́ ń sọ̀rọ̀ fọba àlú lọ́rin. Àwa wèrè kan lówó là ń wá lọ́dọ̀ wọn tá a fi lọ́dọ̀ wọn lẹ́yìn lórí kíni, lórí kíni. Wọ́n bá fún wa lówó fún wa náà nù, ebi wọ́n lọ láṣẹ lẹ̀ wájú rẹ̀ mímọ́ darí wa ti ẹrú ni. Bàbá àtàrí ti parí ọ̀rọ̀ tí wájú ọlọ́pọ̀ sẹ́ni tí ó rí àti lò ní dùn sí a. Kódà bọ́n máa ń bínú bọ̀ tó bá déwájú ó bu ẹ̀rìn ni. Alárẹ̀mú tí ó ṣe yẹn jẹ. Àdá ńlá bí kú dídí. Tuwálè.
Jabalatu lil khayri fina kafal birri.
Bàbá ìmáàmù àgbà fún ilé ọ̀yàn. Lẹ́gẹ́lẹ́gẹ́ Ọlọ́run. Nǹkan kan ò ní ṣe all state. Wo yìí ni mo kí. Mo kí àwọn tiwantiwa láti ìlú Èjìgbò. Làgbà. Àwọn ọlá, àwọn ọlá ni ẹ o. Tí wọ́n bá wá débì wọ́n wá sọ̀rọ̀ àwọn lẹ̀. Àwọn táwọn èèyàn ń retí lé ni wọ́n, táwọn náà bá wá débì wọ́n wá sọ̀rọ̀ àwọn ẹni tí wọ́n ń retí. Nǹkan kan ò ní ṣe yín.
Àmín.
Ọlá Muhammadu Karim.
Àmín.
Sheikh wa Tirmizi. Mọ̀wé. Ọlọ́run ó dùn tì.
Àmín.
Gbogbo ẹ̀yin àfáà ni mo kí, àfáà wa Yasin, Buhaya, wọ́n mọ́nítọ̀ mi tí mo fi débì ni. Ọlọ́run ní bíbànújẹ́ kẹ́yìn.
Àmín.
Ànábì Muhammad ṣé bá ti yòǹbó ẹ̀mọ́ náà nù. A fi ọ̀rọ̀ wọn, a fi ọ̀rọ̀ ànábì, a fi wé ọ̀rọ̀ bàbá wa Atani al-Kitab. Nítorí pé wọ́n ní kì í ṣe ọ̀rọ̀ lásán lànábì fi kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́. Inna Rasulallah lam yatadarras bikalami faqat. Ọ̀rọ̀ lásán kọ́ ni ànábì fi kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́. Ó kó àwọn èèyàn lẹ́kọ̀ọ́, àdìsí wa máa udifa ila nabiyyi sallallahu alayhi min qawlin aw fi'lin aw tikrarin aw sifatun khuluqiyya.
Sallallahu alayhi.
Àwọn kẹbí márùn là nẹ́bí fi sọ àdìs, ìní jẹ́ àdìs. Bàbá Mọ̀lánà Sheikh Murtada Zaglulu Sunusi rahimahullahu ta'ala, nígbà tí wọ́n fẹ́ define Kí ni jí hadith nínú tíra àwọn mustalahul hadith? Wọ́n ní ma udifa ila rasulillahi min qawlin aw fi'lin aw tikrarin aw sifatin ulukiyya. Bá a fa mi ṣe wí nù. Bẹ́ẹ̀ náà wàá lọ̀rọ̀ bàbá wa átàrí el-kitaba. Àwọn ẹ̀kọ́ tẹ́ ẹ̀kọ́ wa nù tí àlọ́ pọ̀ tẹ́ ń fi ara kọ́ wa. Ara rẹ̀ náà níjókòó tòní. Ọgbọ́ tiẹ̀ kí làtà ní fẹ́ fọmọ ṣe, wọ́n sọ tó fẹ́ fi ṣe fún ọ. Yìí sọ tó fẹ́ fi ṣe fún ọ. Èmi wá tún ní ọ̀fọ̀mọ ṣe ní ìsìn wèrè ní í ṣe ọ. Ọ̀rẹ́ ọ ni ọmọ yìí ọmọ ni. Lóòótọ́ lọ́lọ́run ló ń fobìn sí alálejò nú àlùjánnà, àmọ́ kò sọ pé wọ́n ó bímọ. Àbọ̀dọ̀ ńlá ṣèkó wọn lọ́rùn ni. Ẹ̀yin àpá ìlú yín náà la wà yìí. Ẹ̀yin lẹ kó a. Ọlọ́ni òun fún wa ní obìn ẹ̀ tó bá ṣiṣẹ́ àlùjánnà. Àwọn àbùkà ara ó lóun fún wa ní tí a rọ̀bà. Ọwọ́ ní wọn ò ní bàjẹ́. Àwọn tí ẹjọ́ olóyin wọn máa ṣe tó bá fẹ́ jẹ́ ẹ máa ṣe gbogbo nǹkan lọ. Olóyin ẹgbàá ẹ máa ṣe gbogbo nǹkan lọ. Ọlọ́run ó fún wa ní àwọn tí a rọ̀bà nínú àlùjánnà. Oúnjẹ tí ó bá kárí wọn máa pariwo ń bẹ̀. Yìí tí wọ́n gbé lọ́wọ́ ẹgbẹ̀rún rẹ̀ ń bẹ nulẹ̀. Wọ́n sákàn jókòó ní ṣé lóúnjẹ àlùjánnà. Wọ́n lẹ́gbẹ̀ẹ́ wa láàmú bóúnjẹ àlùjánnà. Ọlọ́run ó fún aláwọn obìnrin tí wọ́n máa jẹ́rìí wọ́ọ̀dún pa ṣiṣẹ́ rẹ̀ láyé, àmọ́ wọn ò ní bàjẹ́. Ara tí ò ní jẹ́ wọn bàjẹ́ lọ́mọ bíbí. Ọmọ bíbí ibobìnrin jẹ́ ni. Ọmọ bíbí.
Àti tujadidu.
Ilé mi máa bi àwọn ọmọge léèrè. Àwọn sakasaka dìdí yáyá. Agbọ́ ọ̀yá rẹ tó bímọ mẹ́sàn-án. Tọ́yàn rẹ̀ bá sàn án lẹ̀, ta ló mú tiẹ̀ dé wálẹ̀ tó sì ti bímọ kankan? Ta ń sòkè ìṣòro rẹ di pẹ̀tẹ́lẹ̀?
Ọ̀tàdìrúnà anna nàjìlá qurratu ayuni.
Ayálé ayọ̀pẹ́.
Wa nadiratu qalbi fil hayati tujadidu.
Kò sẹ́ni tí ó yòǹbó ànábì mọ́. Kì í ṣe èébú, kì í sàrùn. Lágbájá fẹ́ràn obìnrin. Ẹni tó lè bú lẹni tó bá fẹ́ràn obìnrin tí ó bá máa fi bímọ. Bàbá àtàní ẹ̀ sì fẹ́ gbọ́mọ lọ́rùn. Nsulibi wa tàrà ibi tàrà ibù tí nsulibi yín ẹ̀ fẹ́ fi gbọ́mọ lọ́rùn. Káwọn màlẹ́kà tẹ́ máa ọ̀pẹ́rẹ́tì wọn pé ah ọmọ mẹ́sàn-án ló kù lọ ara rẹ kí lọ wá wá. Àbí gbogbo etí aṣọ yín lọ mọ́kún, ẹ̀yin sàn bí lọ́ntìn ni. Ẹ̀yin lẹ́yìn rẹ́ sí Ọlọ́run lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà lónìí bó sì lẹ́ ń bẹ̀rù ni bí ìyà ní ń jẹ́ ni èyí ṣe tó bímọ bẹ́ẹ̀ ni tó lọ sí family planning. Odidi àfáà, odidi àfáà. Àwọn pòfẹ́sọ̀ gan wọ́n ń dọ́gbọ́n sọ̀rọ̀ ayé ara wọn nísìn. Torí wọ́n mọ̀ pé ọmọ mẹ́rin mẹ́rin ọ̀jẹ̀ mọ́ kankan. Iná mọ̀ ń sọ, iná mọ̀ ń sọ. Ọmọ mẹ́rin mẹ́rin èyí ti jẹ́ ọ̀rẹ́ ló ń ṣe lè má múra ti bí ọwọ́ bímọ mẹ́rin ó stop. Ọwọ́ á lọ ṣe súnà ọmọ ẹlẹ́ẹ̀karùn-ún àràmù lọ jẹ. Ẹnìkan bímọ ẹlẹ́ẹ̀karùn-ún ọwọ́ á lọ ṣe súnà pé sàmìnà ha ọmọ ha ògbó ṣe ní ọ̀ha ìwọ lọ́ha àràmù lọ jẹ. Ayé kí ló ń lò? Gbogbo ẹ̀yin ìyàwó kò rí yín ò pé. Ẹ kí ló dé tí wọ́n fọlọ́pàá mú mi ni? Kí ló dé? Ah, kí ló dé? Ah, kí ni ń ṣe? Bọ́ọ̀bù àrọ́mọge fẹ́ òrùkó ni. Òrìkújá yìí gidi. Kí ni ṣe tẹ̀ ṣàánú Ìsìlámù? Kí ni ṣe tẹ̀ ṣàánú Ìsìlámù? Ẹ má bínú jàre, èyàwó kan ẹni ìyá ni. Mo tún tún sọ, èyàwó kan ẹni ìyá ni. Wọ́n tọkọ rẹ ọ̀bá níyàwó lé ọ tètè jí ó nílé ọ. Èyàn á máa wáyàwó fọkọ rẹ̀ ẹgbà ẹgbà mórélé lásàlátù ẹ má bàa yé mi jẹ́ ọmọ rẹ rè ọkọ rẹ rè gbogbo transformer ti ń bẹ lára rẹ̀ ń fọ́ gílóòbù.
أتدرون أن النجل قرة أعين ونادرة قلبي في الحياة تجدد.
Kò sẹ́ tí ó yòǹbó ànábì mọ́. Ẹkú délé yọ ọ̀sùn.
وما
Owó òkúta gidi.
فاته الأولاد طول حياته.
Ẹkú délé yọ ọ̀sùn. Bẹ́ẹ̀ ọ̀bà rẹ̀ tí ọkọ̀ lu àwọn akọlù lọ́rin kìtìlẹ̀ lọ́wọ́ pa ọ́ ọ̀sẹ̀ tó kọ́ ọkọlù lọ́rin lọ. Kìtìlẹ̀ lọ́wọ́ lọ́ mọ̀ kìtìlẹ̀ lọ́wọ́ hàn lé mọ̀ ọkọ̀ lẹ́sìpẹ́sì ọ̀sẹ̀ tó kọ́ ọkọlù lọ́rin lọ. Torí bí lọ́rin ọ̀bá ṣe kẹ́kẹ́ àwọn bàbá wọn ò ní gbà. Ayé ọmọ la wà yìí, bàbá ṣèkàtà ní Àtúrí ẹ̀kọ́ kọ́ lára yín lónìí. Ẹ̀kọ́ àríkọ́ lára yín lónìí. Pé ìjókòó tòní, ìjókòó tòní kò gbẹnu rẹ lóko rẹ̀. Kò gbẹnu rẹ. Kò gbẹnu rẹ kọ́ ọ sọ pé kí làtà ni ó fi ọmọ ṣe. Ṣé ń jọ súná tọrọ màálù lọ rẹ̀?
أتدرون أن النجل قرة أعين.
Tí wọ́n bá gbàlejò ọmọ iye oríṣiríṣi oúnjẹ tá à ń jẹ ń bí ni jọ̀lọ́ọ̀fù, fried rice, àsáró, ẹlẹ́fọ̀ọ́, sẹ̀mó, sẹ̀mú, wíìtì, sẹ̀mú tí wọ́n bá lẹ̀ mọ́ èèyàn yọ máa pa rẹ̀. Sẹ̀mó tó èèyàn gbọ́dọ̀ jẹ méjì, tó o bá jẹ méjì nǹkan lè sí ọ́. Ah, ní tí ẹ kọ bí ìgbìyànjú kọ láfún lẹ́gbó. Wọ́n kọ́ bí láfún ni, ẹ dìsáàfù ẹ, ẹ dìsáàfù ẹ. Bàbá àtà ni kò gba ẹnu anybody. Ẹni bọ̀dá rẹ̀ bá ṣe tọ́ bá ṣe súná ló lè máa pé kí ló tó fọmọ sí. Wọ́n á pé bọ̀dá rẹ̀ lọ bọ́ ṣe súná èyí tó bí kẹ́yìn, o tó wá sọ fún pé àyàn fẹ́ mú àǹkẹ́ tó ti yá lóyún yóò sì bímọ kò lè pẹ́ mọ́. Ẹ̀gbọ́n rẹ̀ ló sọ fún pé sórí ẹ̀ ọ̀dàrú. Ọmọ yẹn mọ náà ń jò ní níwájú àwọn aláàfáà, ṣé kí tó wá máa náwó ni? Ẹ̀gbọ́n rẹ̀ lè sọ fún, àbúrò rẹ̀ lè sọ fún ọ tí wọ́n bá bímọ tó bá yẹ kó ní bọ́ gbọ́ bùkátà pé à ọmọ etí mo mú lo èkó gan máa dá padà o. Ẹni mọ̀lẹ́bí bá pín ọmọ mọ́wọ́ ni mọ̀lẹ́bí lè pè sáàrin pé bọ̀dọ̀ ẹ má bímọ mọ́ o, òsìlẹ̀ ń dálẹ̀ fúnra wa, kò gbẹ́nu ẹni kankan, kò gbẹ́nu rẹ̀ mọ́sálà àlàlgárì.
يعرف قدرنا
على منبره.
على منبره صلوا عليه وسلموا.
Kẹ́ ẹ mú ìyàwó wọlé ọ̀gbẹ́nu àwọn tí ń bẹ ń lé pé kí lè bọ̀. Kò gbẹ́nu wọn sáwọn wọn bá ń sanwó sùkú ọmọ ni. Ẹ dákun, sáwọn wọn bá ń sanwó sùkú ọmọ ni. Ẹni tíyàwó rẹ̀ bá ń bá sanwó sùkú ọmọ ló lè pé kí lè bọ̀. Wọ́n yẹ pé ayé òsì lọ wá. Ìyàwó rẹ̀ ń bọ̀ sanwó sùkú ọmọ, ó tún wá pè ọ́, "Daddy wa, daddy wa," wọ́n ló bí ẹni tí ń gà ọ́, ọjọ́ kú rẹ̀ ní retí. "Daddy wa, daddy wa, mo ti lọ sanwó sùkú àwọn ọmọ yẹn." Ah, wàláhì ó ní àlùbáríkà ẹ̀ fine. Ebi opposite, word and opposite, alikalamu wà dídùn, àbí all àlùbáríkà opposite ẹ̀ náà ni pé wọ́n ò ní ní. Wọ́n tó ṣàdúrà fún ìyàwó rẹ̀ tó lọ bọ́ sanwó sùkú ọmọ pé all àlùbáríkà, àlùbáríkà ara rẹ̀ lọ tà fún, ìwọ ò ní nínú. Ìwọ ò ní nínú. Kọgbẹ́nu ọmọ bí, kọgbẹ́nu ọmọ tẹ́ ẹ ti bí. Ó pé daddy mi, wọ́n lẹ tún níyàwó ẹ̀ serious. Wọ́n lẹ tún bímọ. Ọmọ èwo? Kọ̀mọ sùkúù tó ń lọ ni. Kọ̀mọ kíláàsì tó ń wà ni. Kọ̀mọ bó ń ṣe rí láàrin àwọn ọmọ iléèwé ni. Kọ̀mọ bá yí òun ṣe rí ni. Ah! Bó bá ṣe pé ìyáálé ilé ẹ̀yin lẹ̀ bọ̀nà jẹ́ bàbá àta ní. Ẹ jọ, ẹ súnmọ́ mi, ẹ máa. Ẹ̀yin lẹ̀ bọ̀nà jẹ́. Àwọn obìnrin tẹ́ ẹ rí tá à ń fẹ́ o. Àwọn obìnrin tẹ́ ẹ rí tá à ń fẹ́ wọn a máa béèrè bí ìyáálé ti rí o. Báyìí bá gbò jẹ̀dí ìyáálé yín ń ta obìnrin tí wọ́n fẹ́ yín ò sí o. Báyìí báwọn tẹ́ ẹ kó lé kókó wọn bá ń kiri. Tí wọ́n gbé ẹ ṣàlàyé tọ́wọ́ akọ ara pátì rẹ̀ àtàní wáyé. Ẹ lè kódà bẹ́ẹ̀ dá èèyàn dúró yọ sá lọ fún yín. Yọ sá lọ fún yín pé ẹ ẹni ìyàwó rẹ̀ ń kiri, ẹni ìyàwó rẹ̀ ń kiri kókó. Ìyá Fatai ló ń ru kókó lé lórí ní gbóná fò. Ó fa kí ọlẹ̀ lọ́wọ́ ọ̀tún, ó fa kí omi lọ́wọ́ òsì. Ìrètí nì ló ń tún yọ bọ̀bọ̀bọ̀. Fatai ní lẹ́yìn wọ́n wá pè tirẹ́là, tirẹ́là, tirẹ́là ìyàwó àfáà. Ẹ bọ̀nà jẹ́ ni ẹ̀kọ́ tá a rí kọ́ lára yín ni pé ẹ ní tẹ́rìbíyà fáwọn ìyàwó yín. Gbogbo ẹ̀yin àfáàntì ẹ̀jẹ̀ á ní ni ẹ̀jẹ̀ á ní tẹ́rìbíyà. Oge òsìwò ló ń ṣe tíyàwó rẹ̀ ò ṣe é rí? Oge òsìwò ló ń ṣe? Ta lọ́rọ̀ ń jáde òfò? Ta lọ́rọ̀ ń jáde òfò? Ìyàwó rẹ̀ ló ń gbé ó rí àwọn bàbá wa sùmùrà ni ó rí àwọn ní àkọ́kọ́ ẹni ọkọ yẹn ju ọ̀rọ̀ ẹ̀. À gbogbo ẹ̀yin ọmọ olòṣì tẹ́ ẹ̀hẹ́ à ní ìsìn nìkọ́ọ̀bù lẹ́ ń lò ẹ̀hẹ́ àgìdì ẹ̀ níjẹ̀lì bàbà gidi lórí ìyàwó yìí. Mẹ̀ríkè lábẹ́ ẹ̀há sáwọn bàbá wa ní pàkátà ṣé wọ́n ṣerú ẹ̀ ni? Ẹ̀ wọ́n ń pera yín lálùsùn náà, mẹ̀ríkè sì ń bẹ lábẹ́ ẹ̀há. Mẹ̀ríkè 8,000 wọ́n ń ṣe. Ṣé 30 ni? Òkè ẹ̀yìn ọ̀ làwọn ti ń ṣe lọ́nà.
أتدرون أن النجل قرة أعين.
ونادرة قلبي في الآيات تجدد ويولد في الآيات على خماس.
Fílẹ̀ àyàtì. Tó bá fẹ́ béèrè pé kí làtà ní fẹ́ fọmọ ṣe, nǹkan márùn lè yẹn fẹ́ fọmọ ṣe o. Nǹkan márùn. Gbogbo àwọn ànábì ọlọ́dọ́lọ́wọ̀ fúnra wọn, wọ́n ń sunkún ni, wọ́n ń sunkún.
ربي أبو لي من الصالحين.
Ìtí ẹ máa tọrọ lọmọ ìwọ tó wá nílá àwọn àǹdà sára olóṣó. Gbogbo ẹ̀yin àfa ilẹ̀ ń wá lóòtẹ́ẹ̀lì, ẹ̀ wá ń gbé bàgà òkìkí yín kàn bá wà, ẹ jọ ẹ má bà á lójúmọ́ bí ẹ ń bá bọ̀ ẹ á máa dákọ̀ yín, ó kọ́ yọ̀ wọnú rẹ́gísítà, á kà kọ́ yín fáyé. Títọ̀ kí ó gbé yín, títọ̀ kí ó gbé yín. Kí ni ṣe yín? Kí ni ṣe yín? Ẹ̀ tó wá ń polo sí náà, ẹ̀ wá ń polo sí náà lórí péèjì yín, ọwọ́ àbí péèjì rẹ̀ polo sí náà gbà, èmi lẹ̀ ń wòye, èmi ọkùnrin ọkùnrin ní àbí wèrè. Ó dijó tiẹ̀, ó dijó tiẹ̀ ti bọ́ ọkọ mọ kẹ́yìn. Ọwọ́ àwọn éèjì àtàní, ọwọ́ éèjì àtàní. Ẹ dẹ́kun, ta ló lè kó mọ bàtà ní ṣe kó mọ yìí? Ẹ tó gba tẹ́ǹtì tó tún so wọ́n jẹ wọ́n jẹ mọ́.
ويولد في الآيات على خماس.
Ẹ̀rí tẹ́ǹtì ni, ẹ̀rí tẹ́ǹtì láì ṣe Mòlídì súnà ọmọ mọ̀ ní. Ẹ̀yin lẹ ẹ tún wá ra àlùbáríkà lé ọmọ lórí. Ẹ̀yin àfáàṣẹ ríra yín báyìí. Ẹ̀kọ́ kan tó nù, ìwọ náà ló bímọ, ìwọ náà ló gbókọ rẹ̀ jáde, ìwọ náà wọ́n tó gbowó kùnà fún mi súnà ọmọ rẹ, mi súnà ọmọ ọwọ́ lọ́mọ rẹ di àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ń bọ̀ dàgbà, kò sẹ́ni di àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. And so and so for náà ní ọjà sí, and so on and so forth. Ọmọ rẹ wá di ẹsẹ̀ tẹ̀ra.
ويولد في الآيات على خماس.
Ẹnjìníà. Ọmọ ọmọ.
في الآيات على خماس.
Mo dẹ̀ kí ìyá ọmọ ìjẹ́ ẹ̀ẹ́dógún àti tòní àti etí tó ń bọ̀ tọ́lọ́ wọn láwọn kan tó ń bẹ nínú oyún bí àwọn ànábì Ọlọ́run lẹ́ ń ṣe. Wo àwọn ìyàwó àwọn ànábì Ọlọ́run, ìyàwó ànábì Nuhu mẹ́sàn-án ló lóyún lẹ́ẹ̀kan náà, lẹ́ẹ̀kan náà. Àwọn ànábì Ọlọ́run, àwọn ìyàwó wọn máa ń lóyún léra wọn ni.
ويولد
Mo kí ìyá ọmọ tí ò fetí ibẹ̀ gbọ́rọ̀ toródò sílẹ̀ ló ń gbé à àtàrí lọ́wọ́ fún kí ni èjì wọn, wọ́n mọ̀ ti súnmọ́ 70, oníwà máa wọ́n ó ti wọ 80, alẹ́ yẹn dàgbà ń ti ń bẹ lára rẹ̀ ògbó. Ah, bàbá ẹ ní ní jíúrì àgbàlagbà, ẹ ní ní àpáàkì. Kí ni sí ọ? Ó wà Nàìjíríà Limited. Bàbá ta ni ẹ máa fọ́ gílóòbù tó.
ويولد في الآيات على خماس.
Èmi ní sí ọ, àtàrí ló wọ́n fẹ́ yàn wá ní à sọ fẹ́ kú ni òun lọ sopọ̀ nù, ebi wọ́n lọ yàn mí kúkúrú, bọ̀dá rẹ lọ yàn kúkúrú kọ́ lọ kú, bọ̀dá rẹ ọba kú kó kú.
على خماس.
Ìyá ọmọ abọ́ dúpẹ́ tó rí bí irinṣẹ́ rú rẹ kalẹ̀. Ó mú koro tó mọ́ ń tiẹ̀ kó bí wọ́n ti ṣe súná ọmọ rẹ. Tí wọ́n bá ṣe súná ọmọ ẹlòmíì bẹ́ẹ̀, àwọn àna ní ẹ̀tọ́ bọ̀dá ẹ̀yin náà máa gbọ́dọ̀ sí mo lóyún fún o, ẹ wá bá ń ṣe ọ̀nà ni mo fọ́n 2 million. Anáwo ní ọ̀rẹ́ nu sọ̀rọ̀ sátà ni. Ah, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lómi lọ bí súná ọmọ tó jẹ́ àfa ẹ̀wà àti gàrí ni. Ẹ̀wà wọ́n wá sí ẹ̀wà lẹ̀, wọ́n wá ní ẹ̀yà fà gàrí wa, ẹ̀tọ́ bá sì ní di búrẹ́dì yọ ọmọ náà ń ta búrẹ́dì o, ètò wọn bá yọ ọmọ kolo búrẹ́dì. Àwọn afá tó wá ra búrẹ́dì 400 naira nù 700 700 tí wọ́n pín 700 700, owó kúkúrú tó balance 300. Wọ́n sì gbọ̀kadà wá ni wọ́n sì gbọ̀kadà padà lé ní.
ويولد
Àbáwo níyẹn.
في الآيات على خماس.
Ìgbọ́ wò lànà.
للتسمية.
Nínú ìtẹ́ fi mọ̀nù olókẹ́yìndé olóró tó wọ̀kọ̀ Kẹ́hìndé ọmọ gbogbo tó wá kí mi. Àwọn àna tó bá sànà tó bá àyàn náwó ni yóò ti tẹ́ tí ó wà máa mọ́nítọ̀ rẹ̀. Parí àfa àwọn èèyàn yín jẹ́ ń pọ̀ o, àwọn èèyàn yín jẹ́ ń pọ̀ o, àpèpè àfún abáyé o, àwọn ẹlẹgbẹ́ tèmi náà ń bọ̀ o, àwọn ẹlẹgbẹ́ tèmi náà ń bọ̀ o.
في الآيات على خماس.
Ṣé kàtà wọ́n ṣe túnú bí ìgbìyànjú ṣe túnú Lẹ́kí.
Màálù 1 million, màálù 1 million, 1 M, 1 M, màálù tí ń lo sólà, màálù tí ó gbọ́dọ̀ yọ sí yẹn kéèyàn máa họ. Yóò lẹ́nu fìlà àyà àti aláàkúmọ̀ọ́sìn bí mo fẹ́ sọ̀kalẹ̀ ọ̀rọ̀ mi sínú. Bàbá ta ni àárẹ̀ kọ̀ọ̀kan lára yín gan o. Ẹ lo kádàrá. Irun tó ṣe yín ṣe èmi náà ní 2006. Ọ̀rẹ́ mi inú mi, Haji Taofik Abdulyakin Ẹlẹ́yọ̀, product uni Ìlọrin ni. Màmá tó bí àti màmá tó bí almarhum Dr. Ọlágúnjú Hamid, ìyá kan náà, bàbá kan náà lọ́jọ́ bí wọn. Dr. Hamid Ọlágúnjú, àwọn ni mẹ́ńtọ̀ rẹ̀. 2006 lónà kú. Mo fẹ́ tẹ̀lé torí lẹ́yìn rẹ̀ kò sọ̀rẹ́ mi mọ̀, kò sí ọ̀rẹ́ tọ́lọ́wọ́ tó wá ṣe fẹ́mi náà, tọ́lọ́wọ́ ṣe fún mi. Jọ́ kẹrin tá a sìnkú rẹ̀ tẹ́lẹ̀ mi náà bímọ. Wọn á rí abímọ mi ẹ bá bímọ ẹbímọ ẹbímọ kò gbádùn. Nǹkan àfa kan lọ́wọ́ wọlé lọ́wọ́ ṣe wá sí mi pé ah Allah tàtẹ́kìlá lẹ́yìn lẹ́ ń ṣe wá sí fún wa gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí bàbá àta ní wílẹ̀ kan ẹ gbọ́ lọ́n mọ́ra náà ni ó ti gbé mọ́ra asòro kò lọ́lọ́run asòro yàgò fún ni. Tọ́ba ní tó ń ṣe rí àfikẹ́ ẹjẹ́ ó ṣe èyí tí ó ṣe ló ṣeun, èyí tí ó ṣe ló ṣeun. Ẹ wá tún fi ẹ̀kọ́ hàn fáwọn èèyàn pé inna ma'al usri
yusra.
Tọ́lá rẹ lómi tí ọmọ wípé bọ́ọ̀rẹ́ rẹ̀ kú tó wá ṣe sínú ọmọ sí ọ̀tẹ̀lé ni wèrè ṣé kọ́tọ̀ lọ́rọ̀ rẹ̀ ni lẹ́ni tá à ń sọ pé ọ̀gbọ́dọ̀ lọ tó tún wá fẹ́ mú náà lọ ni. Èyí tọ́lọ̀ ńlá rẹ̀ ń jò ní ìlànà o kò sẹ́ni ẹ̀mí rí ọ̀kọ́ tó mú bàbá ìmáàmù lọrin tí wọ́n fi ń kírun pẹ̀lú omijé lójú wọn ò ṣerú ẹ̀ rí. Ẹ má jẹ́ atara wa. Wọ́n wá dúró láàrin àwọn ọmọ wọn ń ṣàdúrà, ẹnìkan wá ní kálọ́kálọ́ ké pẹ̀lẹ́ àti gáàsì lórí. Mo ní ìṣe mi ìní fọwọ́ mi bùgbé sílá. Èyí tọ́lọ́ ló ń ràn fún alọ́ràn o. Kò sẹ́ńtì ọmọ kọ́ rẹ̀ ìpìlẹ̀ ní wọ́n ń ṣe mọ́lídìí ìjọ kan náà kò sì dìjà. Àwa tá a súnmọ́ wọn ní ẹkú sàdánwò ọ̀dọ́n àwa ń tà wá fún lọ́sọ̀rọ̀ ó tó padà wá bí òbí ọ̀dà kò sì dìjà. Ẹnì kò sì kó bẹ́ẹ̀ nìkan, ẹnì kò kérò ẹnìkan. Bọ́bá kúnyùn náà wájú Ọlọ́run, Allahu yarhamu Muhammadu Yahya Azim al-Ghazi.
Àmín.
Yuladu ala.
Fil hayati ala khumasi.
Bàbá Khalifa ọ̀jọ̀gbọ́n kan ní nǹkan márùn-ún náà lèèyàn fi bímọ o.
Litasmiyati alwalidi ala alwilada.
Bàbá àtàní ọmọ ètò ẹbí lónìí Muhammadu Yusuf tàbí lónìí ẹ tún wo ẹ̀kọ́ àtàní ẹni gbẹ̀kẹ̀lé ní ọba tó dá yín ẹni ẹ̀sọ́ ni tẹ́ ẹ bá fẹ́. Bàbá ń pàkátà ẹ̀sọ́ ni tẹ́ ẹ bá fẹ́ níbi ẹlòmíì ó ti máa dúró rẹ̀ tí ó máa parẹ́. Ètò ń lọ owó kọ ọmọ gọ́gù gọ́gù wa gbé sàmsàyálì fún ọ sàmsàyálì. Gbogbo ohun tí máa bẹ́lẹ̀ ni ẹ máa pín.
Litasmiyati alwalidi
Ọ̀sẹ́ tí ò ní rí jẹ yọ kárí.
Ala alwilada.
Bí Buhari bá ti lè sàṣírí àtàní fún yàn, ó ti parí.
Litasmiyati alwalidi ala alwiladati.
Ọlọ́mọ yìí àpò fúláwà táwọn ará aago 2 lóru ló tó kú omi lánàá.
Litasmiyati alwalidi ala alwilada.
Bàbá Daniel Kitaba, àkọ́kọ́ téèyàn fi bímọ ni kó lè fi jẹ́ àánú fóbìnrin. Ìyá ilẹ̀ ṣàánú ẹ̀rẹ̀ kọ àlùbáríkà sílá tí wọ́n ń dànù kọ́ńdọ́ọ̀mù. La ilaha illallah. Ah, wọ́n aládùn àrẹ ọgbà yóò ṣe gbà ṣàdúrà jọ méje jọ kẹjọ rẹ̀ gbàgá lọ lọ gbé. Wọ́n wá pé no no no, mi lè gba naked o, mi lè gba naked o, ẹ máa wọ búùtù o, ẹ ní láti wọ búùtù. Ọmọ tí wọ́n gbé búùtù ni tibítibí ni cd ni ẹ wọ sim card, ẹ ní kẹ́ wọ sim card o, ẹ ní kẹ́ wọ rọ́bà kọfà o.
Litasmiyati alwalidi ala alwilada.
Àkọ́kọ́ téèyàn fi bímọ fẹ́ni tí ò bímọ rí òun ni kí wọ́n lè rí tí wọ́n èpè.
Wàfákàrọ̀ bayna nasi ahsanu maqsadi.
Ẹlẹ́ẹ̀kejì téèyàn fi bímọ ni kéèyàn ò fi ọmọ sí fáàrí kọ́bùrẹ́ làkú láyàrá ọ̀nà fi asámsá wà lásàmú àríra Wájú àwọn afọ àlàwọ̀.
وفخر بين الناس أحسن مقصد.
Fáàrí. Bí fáàrí làwọn ń fẹ̀yìn ṣe nísì. Àwọn kan wọ́n bí ìlú Ìlọrin ló bí. Fáàrí lẹ jẹ́ fún Ìlọrin. Ẹni ọba jẹ́ ní burú ló lè bẹ̀rù yín. Fáàrí ní fún Ìlọrin, fún ìlú Ìlọrin. Olórí oore tọ́lọ́ wá ṣe fún yín ni pé inú ìlú tí ẹ ti bí náà lẹ́ ti operate. Olórí oore ni. Ìní mọ̀ ń sọ bẹ́ẹ̀ nìkan tí ń janú jò ní mo ní tá a fi jù ọ́ lọ nù. Wo orí ìlú bàbá rẹ gbé. Orí ìlú bàbá rẹ gbé.
وفخر
Mo wá dòde kẹ́ńjọ́ kan, ọmọ kan ló bímọ, wọn kàn sọ fún mi, wọn ò pè mí. Mo wá lọ ọbẹ̀, mo ní ẹja kó fi bẹ̀ nàjú náà ká tó máa lọ mí gàdẹ̀. Nígbà mo wá débẹ̀, mo sọ wáyà, mo ní ẹ mú microphone wá. Wọ́n á sọ gbólóhùn kan pé kò sí bẹ́ẹ̀ ti pín tẹ́ẹ̀ ní pín máìkì kan mi. Ọgbọ́n wo lẹ́ẹ̀ dà sí? Nínú ìlú tí ẹ ti bí mi nù. Gbogbo ẹni tí ó bá ríru rẹ̀ ṣe, ayé rẹ̀ ò tí ì pé. Fáàrí lèèyàn fọmọ ṣe, fáàrí lẹ̀ ń ṣe yìí. Mo lẹ̀ ń lọ, à ń lọ bí kò máa ta ní. Ọmọ tẹ́ ẹ bí ń bí tiẹ̀ kò dín lọ. Ẹ̀yin náà ń bí tí bọ́mọ tẹ́ ẹ bí bá bí ní ó ní tí àfa Ibrahim bímọ bá a ṣe kó náà ní. Ẹni tí ò bímọ ò ní fáàrí.
وفخر بين الناس أحسن مقصد.
Èyí tó wá burú jù ní pé nu respect tọ́lọ́run ní fún yín, bẹ́ẹ̀ ni Ọlọ́run ọkọ mọ́mọ́ tó bá ilé tẹ́ ẹ lẹ̀ fún yín yóò sì tọ́lọ́ mọ́. Láì ló jẹ́ kó mọ̀, láì ló jápátá, láì ló kódòsì, ẹ̀ sì ń ṣe ẹ̀ ló kókórí sábà, ẹ̀ sì ń ṣayé lọ.
وفخر بين الناس
Wàláì ẹ tó bí ọ̀gá fún tuálẹ̀sà.
أحسن مقصد.
Fákàrùn
بين الناس أحسن مقصد.
Ẹ kọ́ máa bọ̀, wọ́n máa bọ̀, iná ń bẹ lórí bátìrì.
وفخر بين الناس.
Transformer ti ń fọ́ gílóòbù AKT AKT.
أحسن مقصد.
Gbogbo owó tó bá tí ní lọ bẹ lọ́nkọ́ lọ́hùn ó fún ọ, fáàrí lọ́mọ jẹ́, fáàrí lọ́mọ jẹ́.
وقاموا يدعو إليه بالخلافة.
Kọ́mù yòdì àìlè
بالخلافة.
Ẹlẹ́ẹ̀kẹta téèyàn fi bímọ oníkálẹ̀ kálẹ̀ rẹni tí ó jókòó láàyè ẹni.
يرثني ويرث من آل يعقوب.
Àlífà kẹ́kọ̀ọ́ lèèyàn ní. Àlífà kan bó ayé rẹ̀ ọ̀dà bá àlífà rẹ̀ bá mọ lọ́kàn. Wọ́n lálífà kí ni. Wọ́n lálífà kí. Nígbà bàbá wa kú, tí wọ́n fẹ́ wé láwà ní àlífà, bọ̀dá mi ń bẹ tó jù mí lọ, mú ní ẹwé fún un. Àlífà ni dòkítọ́rù ni, àlífà lèmi náà. Nílé àlífà ni mi, bó ń bá dé sáré àti ń gbé àlífà ni. Bó bá sì ti padà wálé, àádẹ́ withdraw fún. Bí bá sì ti lóde, àlífà lèmi náà. Àlífà fọ́kábí náà wẹ́dà ni. Wọ́n pé àlífà ta nìkan ń bẹ́ ń bì ní. Kódà ọlá àlífà London, ọlá àlífà l'Amẹ́ríkà, oríire ni. Bí ọba tí wàá lọ́mọ tí ó jókòó láàyè rẹ̀, òfó ṣe. Òfó ṣe. Táwọn àlífà ó jókòó tí wọ́n ṣe mítìn bíi 17 nínú ọdún wa ní àlífà ogun wa ní ọ̀yá. Àwọn tí àbá wa báyìí wọ́ ta lọ́wọ́, ọwọ́ tèmi lọ́wọ́. Ẹni tí ọba lọ́mọ tí ó pè tí àfòkún dín fún, ẹrù rẹ̀ ọ́ dànù. Ẹrù rẹ̀ ọ́ dànù. Iṣẹ́ tí mo bá ṣe lọ́wọ́ alẹ́ àtẹ̀yí tí mo bá fọ òwúrọ̀ ṣe, kẹ́ni ẹlẹ́ni máa bọ́ ọba bímọ rẹ ni o. Bọ́ ọba bímọ rẹ, ẹni ẹlẹ́ni ó jíṣẹ́ rẹ o. Kí n sọkúsọ tó ọmọ sọ, ẹni ẹlẹ́ni wo ni ò ní jíṣẹ́ rẹ? Kódà wọ́n tó jẹ̀wọ́ náà bọ́ bá ṣe jẹ.
وقاموا
Àlè istikhilafa. Ẹ̀yin ti mọ bẹ́yìn yín ó ti rí báyìí. Ẹ ti mọ̀ bẹ́yìn yín ọ̀dà. Ẹ ti mọ̀ bẹ́yìn yín ọ̀dà. Kí lẹ́lẹ́kẹrin?
فطوبى لمن له ولد مكرف.
Ẹlẹ́kẹrin téèyàn fi bímọ, akọ̀yà lọ́mọ. Akọ̀yà lọ́mọ. Kálukú lọ lọ́fíìsì tiẹ̀. Bọ́mọ rẹ bá ṣe sọ́jà, jẹ́ ó wọṣọ wálé. Bọ́mọ rẹ bá ṣe sọ́jà, jẹ́ ó wọ aṣọ wálé. Wọn ní ẹ má tọ́ o. Wọ́n ti mọ́ ọmọ rẹ̀ kan ní ọlọ́mọ ń sọ́jà o. Ọmọ akẹ́wọ̀n kan gba sọ́jà ń jó ni ọ wá sọ fún mi ní à báńkọ́ wà lọ́ọ́lé ọlọ́múra. Padà sákòdà kọ́ lọ múra. Kọ́ wa ọwọ́ mọ́tò ọ̀kadà ní ogun kọ́ máa wá kí àwọn èèyàn. Tó bá ti débi fámílì àti wa kó dúró.
Kọ̀ wá bọ́ọ̀lẹ̀ bá gbó ní mo rò pé àwọn bàbá wà ń bí ni. Wọ́n ní àwọn ń bẹ́ ń lé kéwù máa bọ̀ wá bá mi lé kéwù. Ngbò náà wàá ṣe dáa, ọ wá kó àwọn mẹ́rin lẹ́yìn. Òde wá yá mi ní ẹ̀yìn ẹmú mọ́tò kan ẹ̀ bọ́ọ̀nù mọ́tò kan. Ọlámọ̀dá nígbà mo kó sọ́jà lójú àgbo kálukú bì lànà. Ó kúrò ní pé ẹjẹ́ ayọ̀ owó fún ẹmú tẹ́mú ẹ̀ máa lọ. Torí wọ́n mọ̀ pé tí sọ́jà báyìí lè nàyàn ní ìṣẹ́jú 5, ọdún 5 dùnú ayé tí ó lù ú. Ilé tó lè fọmọ tiẹ̀ sí fáàrí, oríire ọmọ rẹ̀ wọ́n á gbé pamọ́. Ọmọ mi kan ó ti di dàrẹ́tọ̀ ní ìsìngbà tó ṣe NYSC. Mo ní kí ló tó forú rìn. Lọ sùn mọ́júmọ́.
Lọ sùn mọ́júmọ́.
Kọ́ wá tètè jí láàárọ̀.
Kó tètè jí láàárọ̀.
Mọ́sáàsì agboolé ni kó o ti wá kí àsùnbá.
Mọ́sálásí agboolé ni ó ti wá kí àsùnbá.
Ó ti dábàá, ó ti dábàá lọ́dún.
فطوبى لمن له ولد مكرف.
Ó náà fẹ́ lo sẹ̀mútọ́ jẹ síbi kan ni. Ọ jẹ́ ibi ló ti sínú. Ibi ló ti sínú. Ó sì á lọ lé láì jẹun. Sẹ̀mú rẹ̀ ọmọ sunkún. Bọ́ọ̀ jẹun.
فطوبى لمن له ولد مكرف.
Mọ́rí tílẹ̀ bá ti mọ́. Kọ́ ọ lọ wọṣọ àgùnbánirọ̀. Kí wọ́n mọ̀ pé graduate wù nù ràn ya tèmi náà. Work to live lọ́wọ́ wá ṣe o. Wọ́n lọ fẹsẹ̀ rìn láti Central Mosque wá family house. Mbẹ̀ni tí wàá pàdé rẹ̀, àwọn àjọ jókòó wájú ta. Wọ́n wà fìfìlà dé lórí báyìí. Wọ́n mọ̀ pé mi náà ṣàṣeyọrí. Èèyàn ṣàṣeyọrí lórí ọmọ ni. Ìlọ́mọ fi dakọ̀ ya. Ibi ẹ bá tẹ̀lé ọmọ sí ẹ dúró tì í. Àwọn àgbàlagbà dúró tì àtàrí lọ̀rọ̀ rẹ̀ fi rí báyìí. Sáwọn àríjọ wọn sá ń lé kéwì ni ó lè má ṣẹ́jú wa. Síbẹ̀ sáré. Bẹ́ẹ̀ sáré lé kéwì. Kódà àwọn èèyàn tó ń jẹ́rìí sí pé ẹ̀ sá gan-an. Ṣùgbọ́n àwọn tó bí ní no ìtò ṣeré lórí tọmọ rẹ̀ ń kọ́sẹ́ mẹ́rin. Lórí yín fi dorí àpèsè bí èèyàn bá bínú yín bínú àwọn ará ọ̀run ni wọ́n dẹ̀ lè ṣẹ́wọ́ sí pé ọmọ bọ̀. Wọ́n kàn ní ọwọ́ adúlọ́ géètì ẹnu ọ̀rọ̀ àlùjánnà ọwọ́ sẹ́nu ó di géètì mánu àlùjánnà nù.
فطوبى لمن وآخره للعبادة لله جميلة.
Ẹlẹ́ẹ̀karùn-ún. Lílé ìbádàtì lillahi jamila. Àfọmọ́ sin lọ́ọ̀ ni ìbádà lọ́mọ. Ìbádà lọ́mọ. Bọ́ ọba lọ́mọ tó pọ̀ kódà kọ́ ọmọ mọ kéwú. Kí gbogbo wọn parí Àlùkùránì ó dijọ́ kankan ní tó Monday Yasin lámàsà, Tuesday Ìsáwáka, Wednesday Suratul Fati, nǹkan bẹ́ẹ̀ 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 lámàsà. Táwọn ọmọ rẹ ti mọ̀, téèyàn bá ti lè bímọ tó bá tọ́ sí ojú ọ̀nà ọlọ́ fọwọ́n náà ò lè gbá ọmọ. Kó láwa ṣe báyìí, bàbá ta ni ẹkún fàdúrà o. Bàbá àlífà ẹkún fàdúrà ibi èmi ọ̀sọ̀ kalẹ̀ sínú ọmọ àfáà tí mo gbó o. Bàbá alágàkà, bàbá alágàkà ẹ dákun ẹkún fàdúrà. Bàbá alákatá ẹkún fàdúrà. Ọmọ àfáà tí ń gbé Colorado. Ọmọ àfáà lọ́pọ̀ lábẹ́tẹ̀ nísìnyí. Kódà ọmọ àfáà tó ń tagbó. Adékọ̀sọ́ ọlọ́pàá tí ó wà bíi Ọlọ́run fẹ́ yín òsì sọnù fún bàbá rẹ̀ ni. Gbogbo àwọn inú ilé tọ́lọ́run ti ń dán wọn wò bẹ́ẹ̀, Ọlọ́run kọ́ bá ta wọ́n jí. Àfi yọ̀ wọ́n àfi ń sọ̀rọ̀ ni. Ọlọ́run má wàá yọrú ẹ̀ nù ran wa. Ọlọ́run má yọrú ẹ̀ nù ran wa.
Àmín.
Bàbá wa Atani Alikitaba ẹ sọ pé Ọlọ́run má pa rẹ̀ mú. Dákun má pa rẹ̀ mú o, ìṣẹ́kù nílẹ̀ tẹ́fẹ́ ẹ bá wa.
Olúwa má parẹ́ mọ́, má parẹ́ mọ́. Ìṣẹ́kù nílẹ̀ tẹ̀fẹ́ bá wa sí. Má parẹ́ mọ́, má parẹ́ mọ́. Ìṣẹ́kù nílẹ̀ tẹ̀fẹ́ bá wa sí. Má parẹ́ mọ́, má parẹ́ mọ́. Ìṣẹ́kù nílẹ̀ tẹ̀fẹ́ bá wa. Má parẹ́ mọ́, Olúwa, má parẹ́ mọ́.
Ìṣẹ́kù nílẹ̀ tẹ́fẹ́ bá wa. Má parẹ́ mọ́, Olúwa.
má parẹ́ mọ́. Ìṣẹ́kù
nílẹ̀ tẹ́fẹ́ bá wa.
Ìdídẹ́rẹ́ yẹ gbó,
Oṣù
ààrẹ yọ̀rọ̀.
Ìdídẹ́rẹ́ yẹ gbó,
Òṣùmàrè yọ̀rọ̀.
Bàbá alárẹ̀ mú yẹ wá o, ikú ò gbọ́dọ̀ pa fún wa. Ìkítà rẹ̀ kó
Òṣùmàrè yọ̀rọ̀. Yọmọ.
Ìkítà rẹ̀ kó
Òṣùmàrè yọ̀rọ̀.
Bàbá alárẹ̀ mú yẹ wá o, ikú ò gbọ́dọ̀ pa fún wa.
Bóyá gbóyè délẹ̀ yìí ọmọ ti dé.
Ikú ò gbọ́dọ̀ pa fún wa o.
Ó tó dá sí ọ̀gá wa nù.
Ikú ò gbọ́dọ̀ pa fún wa.
Bàbá àdìgbà etí ọ̀já sẹ́yìn nù ní.
Àrùn gbọ́dọ̀ ṣe fún wa. Àrùn gbọ́dọ̀ ṣe fún wa. Ọba alárẹ̀ mú yẹ̀ wá o, ikú gbọ́dọ̀. Bàbá alárẹ̀ mú yẹ̀ wá o, ikú gbọ́dọ̀ pa fún wa. Ìgítà rẹ̀ pé òṣùmàrè yọ̀rọ̀. Ìgítà rẹ̀ pé òṣùmàrè yọ̀rọ̀. Bàbá alárẹ̀ mú yẹ̀ wá o, ikú gbọ́dọ̀ pa fún wa. Ikú gbọ́dọ̀ pa fún wa. Ikú gbọ́dọ̀ pa fún wa. Àwọn gbọ́dọ̀ ṣe fún wa o. Àwọn gbọ́dọ̀ ṣe fún wa o. Bàbá alárẹ̀ mú yẹ̀ wá o. Ikú gbọ́dọ̀ pa fún wa. Bàbá alárẹ̀ mú yẹ̀ wá o. Ikú gbọ́dọ̀ pa fún wa. Bàbá alárẹ̀ mú yẹ̀ wá o. Ikú gbọ́dọ̀ pa fún wa. Bàbá alárẹ̀ mú yẹ̀ wá o. Ikú gbọ́dọ̀ pa fún wa. Ikú gbọ́dọ̀ pa fún wa o. Ikú gbọ́dọ̀ pa fún wa.
Oyè àtàní àgbẹ̀lẹ̀ ọmọ yìí kókó. Ìtọ́lẹ̀ àtàní Àrẹ̀mú òṣè máa dúpẹ́. Èjìgbò àdúpẹ́ tẹ́ ẹ wá sílé àwọn ní pẹ́ yín fún bànújẹ́. Oyè ají àkìmù ají àkìmù. Bàbá lẹ́jìgbò. Bàbá lẹ́jìgbò òṣè máa dúpẹ́ ajé akíìmù. Bàbá lẹ́yìn báríkà ṣàlẹ̀ burúkú jẹ́. Ajé akíìmù òní tẹnu gbogbo ọ̀rọ̀ lọ́lọ́ oníṣẹ́ ńlá. Bàbá tèmi ni. Bàbá Hájí Àbùkọ́bí. Gbogbo àwọn èjìgbò pátápátá. Ìbànújẹ́ kò nítorí ìtẹ̀mọ́ ṣẹ́mi. Nítorí bàbá náà tání. Bàbá lójúkò, òṣèlú ní ìṣòro mi di rẹpẹtẹ. Bàbá bóyá èèyàn tàtà ní, èèyàn tàtà ní mi. Ọlọ́run ló mẹ́rú. Èèyàn tàtà ní. Bàbá lójú báríkà ààrẹ mú. Òtí máa rí ajá kí. Ọ̀gá mi rí ọwọ́. Alẹ́bí òsùn. Bàbá lálùbáríkà ṣàlẹ̀ kúrúkú jẹ́. Bàbá tiwa ní, bàbá tiwa ní, bàbá tèmi ní, bàbá máa yí ọmọ. Alẹ́ ẹgbẹ́ sùn.
Ìmáàmù nìyẹn.
Olóògbé kò sàánú.
Ìmáàmù nìyẹn.
Alẹ́ òsùn òní bẹ́ẹ̀ ní gbogbo ọlọ́run ní iṣẹ́ lọ.
Àmínà.
Bàbá wa, àbúrò àṣàkì, bóyá ẹgbẹ́ àtọ́rìṣe. Bóyá àtọ́rìṣe lẹ́gbẹ́, àtọ́rìṣe lẹ́gbẹ́ wa, ẹgbẹ́ yàjẹsà.
Àtọ́yìnṣe lẹ́gbẹ́.
Bóyá ọmọ yàjẹsà dá.
Àtọ́yìnṣe lẹ́gbẹ́.
Bóyá ẹgbẹ́ yàjẹsà dá.
Àtọ́yìnṣe lẹ́gbẹ́.
Bóyá ẹgbẹ́ yàjẹsà dá.
Àtọ́yìnṣe lẹ́gbẹ́.
Bóyá ẹgbẹ́ yàjẹsà dá.
Àtọ́yìnṣe lẹ́gbẹ́.
Àwọn náà sani. Bàbá lọ́mọ yìí kọ́kọ́. Bàbá nípa àkàtà. Bàbá yàlàtì. Bàbá yàsí. Bàbá mi bàjọ́ yìí èèyàn tàyídé. Ó tún jẹ́ kí bàbá mi lákàtà àti bẹ́lẹ̀ ẹkú ìmúra tó bọ̀. Ẹ̀mí lọ́fíìsì wájà. Ìyálọ́mọ óyá àtọ́ríṣe, óyá àtọ́ríṣe, óyá àtọ́ríṣe, óyá àtọ́ríṣe, óyá àtọ́ríṣe, óyá ṣé wọn lọmọ tó sọ, ìwọ lọmọ tó sọ, àyàkàrẹ̀ mú,
Ìwọ lọmọ tó sọ.
Àyà rẹ̀ mú yẹ o, óyá àyà rẹ̀ mú, Óyá àyà
Àyà rẹ̀ mú.
Bàbá lókùúta gidi. Bàbá lókùúta gidi. Bàbá nígbàdí òyì. Bàbá olólùbáríkà ìṣá ní gbogbo lè jẹ́. Pòfẹ́sọ̀ Nógún. Bàbá wa ní. Bàbá wa ní ìjì. Gbogbo yìí ńlá kí. Àdìfọ́ lóyìn. Bàbá wa yìí mọ́mú sákìrì náà ọmọ bàbá láàmúlé. Mo ṣe bàbá gbà. Olùdókòó jẹ́ kápẹ́. Bàbá wa ìmọ̀mú sákìrì náà ọmọ bàbá láàmúlé. Ajá Akeem. Alẹ́dẹ̀ oṣù ẹ̀ṣẹ́ àdúgbò. Bàbá òbí ní ìbànújẹ́ kan nípa ìgbàmọ̀ ṣámi. Bàbá alákàtà bàbá mi. Bàbá mi ni. Ṣé ìbélò? Bàbá wa ni. Bàbá wọn lórí rẹ̀. Bàbá wọn nínú rẹ̀. Ẹ bá mi gbé bàbá. Ẹ bá mi gbé bàbá. Ẹ bá mi gbé bàbá. Bàbá mi lákàtà. Bàbá mi lákàtà. Ṣé ìwà ìdàkọ̀? Bàbá mi lákàtà. Ṣé ìwà ìdàkọ̀? Bàbá mi lákàtà. Ìbàdí òru. Ẹ̀mọ́ wà ta ni? Bàbá mi mà ní. Bàbá mi mà ní. Ṣé ìwà ta ni? Bàbá ní bàdí òru. Bàbá olówó. Bàbá olórí rẹ̀. Ẹ ṣe pé àtàní ọmọ ní kúlí, àtàní ọmọ ní kúlí. Ẹ bá bàbá, àtàní ọmọ ní kúlí. Ẹ bá bàbá, àtàní ọmọ ní. Ó yẹ mọ ní ẹgbẹ́ ẹ̀ẹ́dẹ̀sàlẹ̀gbẹ́. Ẹgbẹ́ ẹ̀ẹ́dẹ̀sàlẹ̀gbẹ́ wa. Pẹ́sẹ̀ntì ìyálàyà gbogbo pátápátá. Àbákẹ́ ó yá àbákẹ́ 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 sí ìwọ lẹni tó ń sọ, ìwọ lẹni tó ń sọ. Olórí wa ni ìwọ lọmọ tó ń sọ. Olórí wa mà ní. Ìwọ lọmọ tó ń sọ. Ó yá àtọ́rí ṣe, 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 ó yá àtọ́rí ṣe. Ó yá ta ló sọ pé ní màmá? Ayi, àní màmá. Màmá o, ìyálàyà, ẹ̀tún máa gbẹ́lẹ́gbẹ̀ wa ni. Àwọn tó ń ṣe àtúmọ̀lẹ́ orí wọn ò ní burú. Màmá o, bóyá mo níta ló sọ pé òun ò lè fẹ́ wa tó máa lọ. Ọlọ́wọ́ sọ òun ò lè fẹ́ wa tó máa lọ. Ọlọ́wọ́ sọ pé òun ò lè fẹ́ wa. Ó yẹ ṣe bí iṣẹ́ ọwọ́ tó là ṣe. Ó yẹ iṣẹ́ ọwọ́ tó àtúndì à ń ṣe. Àtúnrẹ̀wà ṣe àtúntòrí ṣe. Àtúnrẹ̀wà ṣe àtúntòrí ṣe. Àtúntòrí ṣe lẹ́gbẹ́. Àtúntòrí ṣe lẹ́gbẹ́ wa àgbẹ̀kẹ́ adé.
Allahu Akbar. Ẹ dúró báwọn. Bàbá wa Khalifa, àwọn ọlọ́mọ yìí ṣe jíǹkù fún.
Bẹ́ẹ̀ni.
Èyí ó sì wọ́dọ̀ wa kó sọ́ọ̀tì.
Kọ́ tara sáré ṣe é.
Ìyá ọlọ́mọ.
Orí pé ìwà ò lẹ́gbẹ́ lóye tí ẹ̀gọ́ àgbọ̀túngbọ̀n ní kò rújú ẹ̀fẹ̀gbẹ́ sílẹ̀ adápẹ́ lórí kò rújú nítorí bá mú àbùmú ní òye ọgbọ́n àti ṣiṣẹ́ bọ̀ ẹni kọ́ yàwó bí fèrè sí gbogbo owó dọ́là ọ̀tá yé wa òṣè kìkì sí ìfẹ́ ànábì kọ́pọ̀ wa òtún ti tẹ̀síwájú. Ìkànnì olówó orí mi ṣé wàá dúró láyé ìyá láti fún dáńgbárí àwọn náà kọ́ anímọ̀ yẹn bàbá dáńgbárí anákìlá bá dẹ́lì máa rí fa kò rí bá bàbá wọ̀làdé wọlé. Wọ́n kí bàbá àgbà létìgbò anákìlá bá dẹ́lì máa rí fa kò ní bá bàbá wa bàbá bàbá yà sí ìbànújẹ́ lónìí kan yìí lókèlókè lẹ́wọ̀n máa lọ ẹgbẹ́ gidi dùn wọlé. Mo mọ ẹgbẹ́ àwọn olólùfẹ́ bàbá àtàní náà bẹ́ẹ̀ kalẹ̀.
Ìfẹ́ ànábì ọ̀jọ̀gbọ́n ẹ̀jẹ̀ kí wòlé Ọlọ́run tó. Wọ́n bá dá lọ́la ẹ̀ṣà Alájí Razaki kí bàbá tún dọ́là pẹ́. Ẹ̀jẹ̀ kí wòlé Ọlọ́run tó dàgbẹ́.
Àtàndá ṣe wá Razaki àtàní làkàndá.
Ẹ̀jẹ̀ kí wòlé Ọlọ́run tó dàgbẹ́.
Àtàndá ṣe wá Razaki àtàní làkàndá.
Àbíní nínú ẹ̀yà tọ́lọ́hún ọba lọ́sàyè. Alágbèdàrú tó ẹ̀yà ọ̀tá ẹ lọ sí mi. Èèyàn gẹ́gẹ́ bí 1 million kò máa ṣe ní fi rárá. Ìmúlẹ̀ bàbá wa gbà ṣe ìkùnà àsìkásí. Kọ́lọ́ ń tẹ̀lé fún bàbá kò sì jẹ́ ká ìrẹ́dẹ́ sí. Ẹ̀jẹ̀
Àṣẹ̀dá tó fún wa lọ́mọ tuntun tuntun lójú wa welcome to our family. Adúpẹ́ fọlọ́run àṣẹ̀dá lójú wa welcome to our family. Ají Razaki ń bọ̀ ní dúpẹ́. Ọlọ́rin àgbọ̀gbọ̀gbọ̀ ẹ̀bùn pọ̀ nílẹ̀ rẹpẹtẹ. Irọ́ èmi tó lè kó èmi kọ́ ni wọ́n kọ́ ní ẹ ó sọ pé ọ̀wọ́ gbọ́gbọ́. Èmi kọ́ iṣẹ́ Ọlọ́run ní àtàlùbárí káfà mi. Mo lánà ṣe wà bíbú yálà láti fò dágbárí. Àwọn alágẹ̀ wá láti ilẹ̀ ló jẹ́ ká tó lè dá láwọn. Wọ́n ní fi ànábì má súnlé o, pé wàá dọ̀dọ̀ àtàní. Wọ́n ní fi ànábì má súnlé, pé wàá dọ̀dọ̀ àtàní. Bàbá ọlọ́mọjọ ilé ló já wa báyé dúpẹ́ gbogbo tẹ̀rí láyé.
Allah, àwọn ọ̀dọ́ bàbá barika ẹni lálàá pẹ́ nìkan sì mí jí gbòòrò òun lónìí àdúgbò ẹ̀dọ̀ Ọlọ́run ọ̀dọ́ àwọn bá wa gbà.
إذا شيء منه الخير لم ينه إذا بدع سجيا فهو بذل ولا ذا فمن ولا من والصفو ولا النبي محمد محمد الهادي مقالا وهجة مبين لهدى للسالكين ماجة وأصدق من يمشي على الأرض لهجة به ختم السلك نبي يباجة له قرب من دون الورى وله حب.
صلى الله عليه وسلم.
أيا الله مي أقصر عن اللوم أوصري وخالف إلا إن أقلت فأسعدي فما داد مني لا ولا أنا من ددي نعيمت بذكر الهاشمي محمدي ذنوبي أنا مهابي جاي محمدي وساعدني في مده لفظ والمعنى فديناه في الأرواح لو كان يفتدى فكل به بعد الضلال قد اهتدى تمسك قبل الوحي بالحق واقتدى جناب زبان سهل النبوة والهدى فمن زال في أخلاقه يتأرج فلا راحة للعبد دون وصاله. النبي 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 الكريم صفي القلب لا بأس قوله جواد سخي لا يبالي بمرعد هو العين عين الله والله عينه له كابة الألياء له بيت مقدس محمد فسر إله العرش في صدر أحمد تلقاه منه كل قلبي مجرد. النبي أيا مدي الأفعال يا ملجأ الورى فإنك فيل الأمر أنت المدارئ فإنك مفعول به أنت فاعل ومبتدا والخبر في البدر طالع وأشئ وتجريد تباك والتبات وتجنيسهم أنت زدواج وجامع لكل الصفات يا محمد أيها النبي دادا يا ليتني للإيجاز بلغي وفي عيش يا سعد سيهي يمع الظلام بنور بدري في طيبة طيبين باسقي أقلها الله في زراه له الله الله خير صاحب وهو العمري حسن حسين من كل نار وكل ناصق صرما وصل القواني واعتزل ذكر الأغاني وارمي بالبيد الإسان وصل مختوم الدنان والملاه والمغاني من كران أو مباني كل سويك سراب وبك روحا للمعاني عينها هن حقها كن تالي يا سبع المزاني بصفات ست حقا رتبة ليس اللسان هو مختار البرايا قبل تكوين المكان، برست أدرة الطوى قبل تقدير الزمان.
صلى الله عليه وسلم. صلى الله عليه وسلم.
ليس لي يوم خليل غير ما منك أتاني وكفاني طواهبا له بالي من قالاني محمد سيد البرايا، محمد سيد البرايا،
محمد سيد البرايا،
محمد سيد الله محمد سيد البرايا، محمد سيد البرايا، محمد سيد محمد
البرايا، البرايا، سيد البرايا.
صارما وصل القواني وتزل ذكر الأغاني.
محمد سيد البرايا، محمد سيد البرايا.
الله صلوا على خير العباد مصطفى كنز رشاد.
محمد سيد البرايا، محمد سيد البرايا.
يا سيدنا محمد رسول الله.
سلام الله.